Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbé ìgbésẹ̀ ńlá lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà báyìí o, tó sì jẹ́ pé bàbá náà ó ti gbé iṣẹ́ ààbò ilẹ̀ Yorùbá, ó ti gbé fún gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni, tó tún jẹ́ akọni ọmọ Yorùbá, ìyún olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, láti dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé Tinubu yóò gbé òbítíbitì owó fún Sunday Ìgbòho gẹ́gẹ́ bí kọ́ńtíráàtì láti máa dáàbò bo àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní afẹ̀míṣòfò tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri ilẹ̀ Yorùbá. Béèyàn bá ṣẹ̀ṣẹ̀ ní kó máa sọ pé àwọn Fúlàní afẹ̀míṣòfò wọ́n ń dá ilẹ̀ Yorùbá láàmú, àjẹpọ̀ onítọ̀hún ò mọ tó ń sọ tàbí ó fẹ́ máa ṣe àtúwé asán, nítorí pé kí Tinubu tiẹ̀ tó lálàá láti dé ìjọba ní àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba tí wọ́n ń pè ní báńdíìtì ni wọ́n ti ń da ilẹ̀ Yorùbá láàmú. Wọ́n wá gbókun kọjá sísọ lásìkò ìjọba àná, ìyẹn ìjọba olóògbé Muhammadu Buhari, tó jẹ́ pé bọ́n ṣe ń pọmọdé náà ń pàgbà káàkiri ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ àwọn àgbẹ̀ ní ò lè lọ sóko, bẹ́ẹ̀ ni wọ́n ń jí àwọn èèyàn gbé bó ṣe wù wọ́n, tó sì tó ń fipá bá àwọn obìnrin sùn. Gbogbo ìwà burúkú yìí ní Sunday Igboho rí tó fi fa ìbínú yọ lọ́dún 2021, tó wò pé òun ò lè máa wo àwọn ìran òun níran kí wọ́n máa ṣe wọ́n báṣubàṣu lórí ilẹ̀ bàbá wọn báyìí. Eléyìí ló sì jẹ́ kí Sunday Igboho gbé ìgbésẹ̀ lórí àwọn Fúlàní apààyàn, èyí tó sọ di ojúlówó ẹ̀yìn lójú àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ràn ẹ̀ kọjá sísọ fún ìgboyà àti akínkanjú ẹ̀, tó sì jẹ́ pé eléyìí gan ni ìjọba àná lábẹ́ olóògbé Muhammadu Buhari ni wọ́n fẹ́ pa Sunday Igboho sí, tó jẹ́ pé èèyàn méjì náà fẹ̀mí ẹ̀ ṣòfò lọ́jọ́ tán lọ ká mọ́lé lọ́gànjọ́ òru, tó sì jẹ́ pé orí ló kó bàbá náà yọ lọ́wọ́ ikú òjijì lọ́jọ́ tí à ń wí yìí. Ṣá o, nítorí ètò ààbò ó ti mẹ́ẹ̀ẹ́ kọjá sísọ, Sunday Igboho ó ti sọ fún ìjọba Tinubu tẹ́lẹ̀ wípé wọ́n bá lè fún òun ní àṣẹ láti dáàbò bo gbogbo àwọn gbónú ilẹ̀ Yorùbá kó máa wọgbó ti àwọn Fúlàní, ó ní láàrin bíi oṣù bíi 3 péré òun yóò fọ́ gbogbo inú igbó ilẹ̀ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ ìní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Gani Abiodun Ige Adams náà, òun náà ti bẹ ìjọba Tinubu pé kankan fún òun ní oṣù 6 péré láti fi fọ́ gbogbo igbó ilẹ̀ Yorùbá mọ́, kó wọn ní gbúròó àwọn afẹ̀míṣòfò kankan mọ́, ṣùgbọ́n tí ìjọba kì í dáhùn. Ṣá o, lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ìní Sunday Igboho máa fún gbogbo ọmọ Yorùbá ní ìròyìn ayọ̀ lásìkò tó gba àlejò àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń jẹ́ akíkanjú àpapọ̀ ní ilé ẹ̀ ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni Sunday Igboho ti jẹ́ kó di mọ̀ pé Tinubu ti fọwọ́ sí báyìí o kí òun kó àwọn ọmọ ogun jọ láti lọ kojú àwọn Fúlàní ajínigbé. Ó ní kábíyèsí Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Olúṣọlá Àlàó ni ló béèrè lọ́wọ́ òun ìpè ṣé òun lè rí àwọn ọmọ ogun bíi 50,000 50,000 kó jọ. Sunday Igboho lòun fèsì pé kódà òun yóò rí jù bẹ́ẹ̀ lọ. Ó ní bẹ́ẹ̀ ni wọ́n bá Tinubu sọ̀rọ̀ pé ká gbé iṣẹ́ ààbò ilẹ̀ Yorùbá fóun, tó sì ní Tinubu ti buwọ́lù báyìí, àti pé òun ti ṣèlérí fún Tinubu pé ilẹ̀ Yorùbá nìkan ni òun yóò dáàbò bo, àti pé òun ò ní gbógun ti Fúlàní àti Haúsá tí kì í ṣe apààyàn, àwọn tó jẹ́ apààyàn àtẹnibi láàrin wọn, àwọn nìkan ni làwọn yóò gbógun ti gidigidi lásìkò yìí.